Ah, má dánwò, kò jẹ́ jẹ́ bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin àgbààgbà òṣèré, kí ló dé? Kí lẹ̀ ń wò? Arijan wọ studio fún Lizzy Anjorin, kí ló dé? Arijan ó wọ studio fún Lizzy Anjorin. Ah, gbogbo ẹ̀yin àgbààgbà òṣèré, kí lẹ̀ ń dúró ṣe? Kí lẹ̀ ń dúró wò? Ọ̀rọ̀ yìí ti ń kọjá bá a ṣe ń wò. Wàláì, ọ̀rọ̀ yìí ti kọjá bá a ṣe ń wò. Ọ̀rọ̀ yìí ti ń ju bá a ṣe ń wò lọ o. Ẹ wá gbọ́ orin tí Arijan tó ṣe fún Lizzy Anjorin. Kí la gbé, kí la jù, kí ló dé? Gbogbo ẹni olólùfẹ́ mi, gbogbo olólùfẹ́ kan nìyí, ẹ bá mi share fídíò yìí, ẹ jẹ́ kí fídíò yìí rìn, ẹ jẹ́ kó dé ọ̀dọ̀ Arijan. Èyí tó ṣe yìí ó kù díẹ̀ káàtó. Ẹ bá mi share fún gbogbo àwọn òṣèré orí ìtàgé, gbogbo ẹ̀yin àgbààgbà tẹ́ ẹ wà nínú industry, ẹ dìde sọ̀rọ̀ yìí o. Ọ̀rọ̀ yìí ti ń di bá mi o. Wọ́n dẹ̀ ní ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là ń dẹ́ẹ̀dẹ̀. Tá ò bá tètè dìde sí i, ọ̀rọ̀ yìí á ju bá a ṣe ń wò lọ o. Ọlọ́run ò ní jẹ́ ká kábàámọ̀ o. Gbogbo ẹ̀ràn mi, ẹ wá gbọ́ orin tí Portable tó ṣe fún Lizzy Anjorin. Ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi subscribe sílẹ̀ Ilé Global TV. Kẹ́yìn náà wàá fi èrò ọkàn yẹn hàn lábẹ́ comment section tẹ́ ẹ bá ti gbọ́ tán. Ó kọjá bẹ́ẹ̀, mo tún bọ̀, ẹ má bá mi ká lọ.
Ìdá ọmọ wo, ìyá ọmọ yìí dá ọmọ wo, wọ́n ní Lizzy lórúkọ ẹ̀. Wèrè ló ń jẹ́ bẹ́ẹ̀. Ó mà ti wọjà, ó ti ń bu gíjẹ, kò sẹ́ni tí ó lè bu. Ó máa ń parọ́ mọ́ wọn, a máa búya oníyà, Abú bàbá ń bàbá, ọmọ tí ò ní tìjú. Lizzy, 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 olè. Ìyá Lizzy yìí dà, ìyá Lizzy yìí dà, ọmọ àbí bàbá, ìyá wèrè yìí dà, wọ́n ló ń ló pa bàbá ẹ̀, wọ́n ló ń ló pa ìyá ẹ̀, ọmọ ìrọ̀kíràn, kò sọ̀rọ̀ tí ó lè sọ, ó lẹ́nìkan ò lẹ́yìn, ṣé wọ́n gangan lẹ́yìn, fọmọ ẹ̀wọ̀n wá kárí, Lizzy bàbá rẹ̀ dà, ìyá ẹ̀wọ̀n wá kárí, tó lọ́ fún ìyá oníyà, Lizzy, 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 ọmọ àbí ìbàdẹ́, ẹ má sọmọ Lizzy, ẹ má sọmọ Lizzy, ó lè Ìdúmọ̀tà, góòlù ló jí níbẹ̀, ni wọ́n bá mú un lólè, Lizzy, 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 ó máa parọ́ jayé.
Gbogbo àwọn olólùfẹ́ Ẹlẹ́yẹlé Global TV, gbogbo àwọn olólùfẹ́ ìkànnì, ẹ jọ̀ọ́, kí ló ń ṣẹlẹ̀ lórí social media? Kí ló ń lọ lórí social media báyìí, for God's sake? Níbo la fẹ́ bá ìyàrá já báyìí nítorí Ọlọ́run? Kí ló tún ṣe Portable tó tún wọ studio fún Lizzy? Kí ló ṣẹlẹ̀ tí Portable wọ studio fún Lizzy? Kí ló dé? Níbo là ń bá yàrá já? Níbo la fẹ́ bá yàrá já torí Ọlọ́run? Ah, gbogbo ẹ̀yin àgbààgbà òṣèré, ọ̀rọ̀ yìí ti ń di bá mi o. Ọ̀rọ̀ yìí ti kọjá bá a ṣe ń wò ó. Ọ̀rọ̀ yìí ti ju bá a ṣe ń wò lọ o. Ọlọ́run, wà láìtàláì súnmọ́bi láìlàsí láwùà. Tí ẹ̀yin àgbààgbà òṣèré, tí ẹ ò bá tètè kẹ́ ẹ wá wọ̀rọ̀ kọ̀, kẹ́ ẹ fi ṣe àdá, kẹ́ ẹ wá nǹkan ṣe sí ọ̀rọ̀ àwọn òṣèré tó ń gbógun tira wọn báyìí, ah, Ọlọ́run má jẹ́ kí gbogbo wa máa kábàámọ̀ o. Ah, gbogbo ojú tó ń wò mí, ẹ ò ní kábàámọ̀ o. Gbogbo ojú tó ń wò mí, ẹ ò ní kábàámọ̀ o. Gbogbo ẹ̀yin òṣèré orí ìtàgé tẹ́ bá come across fídíò yìí, ẹ bá mi share fídíò yìí. A ò ní kábàámọ̀ o. A ò ní kábàámọ̀ o. Àbámọ̀ ò ní gbẹ̀yìn ọ̀rọ̀ wa o. Ẹ jọ̀ọ́, kí ló tún pa Lizzy àti Portable Arijan? Kí ló pa àwọn méjèèjì pọ̀? Kí ló fà á? Ṣé Portable ni Bíọ́lá tí Lizzy ń bú ni? Ṣé Portable ni Bíọ́lá tí Lizzy ń bú? Ṣé Portable ni Ìyábọ̀ Òjó tóun àti Lizzy jọ ń jà? Ẹ jọ̀ọ́, Portable, Arijan, kí ló dé? Ọkùnrin mà ní ẹ̀, ọkùnrin mà ní ẹ̀, Portable, ọkùnrin mà ní ẹ̀, o ò kí ń ṣobìnrin. Why tó wá ń ṣe bí obìnrin? Why tó ń ṣe bí obìnrin, Portable? Why tó ń ṣe bí obìnrin? Ìwọ gẹ́gẹ́ bí ọkùnrin tó yẹ kó o máa sọ̀rọ̀ tí ìjà máa fi parí, tó yẹ kó o máa sọ̀rọ̀ bí ìrẹ́pọ̀ ṣe máa wà láàárín àwọn òṣèré orí ìtàgé, ìwọ náà tún wá lọ wọ stúdíò, ó tún lọ wọ̀ fún Lizzy. Kí ló dé? Ṣé Lizzy ṣe ẹ tì tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni? Ṣé ìwọ àti Lizzy ẹjọ́ ní ẹ̀ṣẹ̀ ara yín ni àbí báwo? Tí n bá sọ pé ó yé mi, wà láì irọ́ ni mo pa. Bí mo ṣe rí fídíò yẹn ṣe ni mo dẹ̀ ń wò báyìí bí à Portable, Ọkùnrin for that matter, láì ṣe obìnrin, táwọn obìnrin bá ń ṣe bí obìnrin, ṣó yẹ kọkùnrin náà tó máa pẹ̀lú wọn ṣe bí obìnrin? Torí ọkùnrin tó bá ń ṣe bó ṣe ń ṣe yìí, obìnrin ni. Èmi believe pé ọkùnrin gbọ́dọ̀ dúró sáyé ọkùnrin, ọkùnrin gbọ́dọ̀ dúró sípò ọkùnrin, ọkùnrin gbọ́dọ̀ dúró síbi pé àwa lọ́kọ. Ẹ jẹ́ ká mọ bá a ṣe máa bá àwọn people yìí settle ìjà yìí. Tí Lizzy bá tiẹ̀ wá ṣe é láyé ọ̀tọ̀, kò yẹ kó link ẹ̀ mọ́ ìjà òun àti Bíọ́lá Adébáyọ̀, kò yẹ kó link ẹ̀ mọ́ ìjà òun àti Ìyábọ̀ Òjó, kò yẹ kó jẹ́ pé ìgbà tí Fúnkẹ́ Akíndélé àti Tóyìn Àyìnmákùn torí social media ń dàrú níwọ náà tún wá fẹ́ dá títì ẹ sí i. Ẹ jọ, à ń jèkúrú kó tán nínú àwo, Portable tó ń gbọ̀nwó ẹ̀ sí i. Ìgbà tí mo rí tó jáde lórí ọ̀rọ̀ Bíọ́lá àti Bàbá Ìjẹ̀ṣà, mo rò pé o fẹ́ settle ọ̀rọ̀ ni, mo rò pé o fẹ́ pẹ̀tù sáwọn méjèèjì nínú ni. Mo rí pé o dá Bíọ́lá Adébáyọ̀ lẹ́bi yìí pé kò yẹ kó delete fídíò yẹn, pé àìmọṣẹ́ níṣẹ́ òun náà ló jẹ́ kó yọ fídíò yẹn. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló dá Bíọ́lá Adébáyọ̀ lẹ́bi pé kò yẹ kó yọ fídíò yẹn. Yíyọ fídíò tí Bíọ́lá Adébáyọ̀ yọ fídíò, òun ló trigger Lizzy Anjorin, òun ló trigger pé ah, tèmi ò bá lè sọ wípé kó yọ fídíò tí wọ́n interview Ìyábọ̀ lórí ọ̀rọ̀ mi, tèmi ò bá lè sọ fún ẹ pé kó yọ, ó sáyìn interview Ìyábọ̀ lórí ọ̀rọ̀ mi. Lizzy believe wípé Bíọ́lá Adébáyọ̀ àti Ìyábọ̀ wọ́n jọ kúkú ọ̀rọ̀ yẹn láti destroy family ẹ̀ ni. Òun ò wá sọ fún ẹ pé kó yọ. What audacity, what temerity tí Ìyábọ̀ máa ní, kí ni àwọn fans ẹ̀ máa ní tó máa ní kó lọ yọ fídíò tí wà àti Bàbá Ìjẹ̀ṣà ṣe mí wípé o set Bàbá Ìjẹ̀ṣà up gan ni. Yà Lizzy lè sọ bẹ́ẹ̀ nítorí pé kí ni ó ti ẹ̀ka ń tarú nǹkan bẹ́ẹ̀ látọ̀dọ̀ Bíọ́lá. Ó rẹ̀ wá rí i pé Bíọ́lá lẹ̀ Lizzy lẹ̀ Bíọ́lá lọ yọ ti Bàbá Ìjẹ̀ṣà. Wọ́n á pé tó o bá ti lè yọ ti Bàbá Ìjẹ̀ṣà, meanwhile ó yẹ kó o lọ yọ tọ̀dọ̀ tòun náà tó o ṣe fún Ìyábọ̀. Now kí ló wá kọ Portable tó wá fi ń jáde fún Lizzy? Lótìtọ́ èmi náà mọ̀ pé ọ̀rọ̀ tó jáde lẹ́nu Lizzy sí Bíọ́lá, ọ̀rọ̀ yẹn tóbi. Ohun mo ṣe ń bi Bíọ́lá léèrè pé níbo náà kí Fádé tó fi gbàgbé ìrùkẹ̀rẹ̀, torí kó tó lè mú Lizzy sọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn jáde. Lizzy ta ti ń rí Bíọ́lá láti jọ̀njọ́ yìí, kò sáà ń ṣe ìsìn ní Bíọ́lá yẹ̀yẹ̀ ṣe fídíò yẹn pẹ̀lú Ìyábọ̀ Òjó. Lizzy ò sáà sọ nǹkan kan. Kí ló trigger Lizzy? Ìyẹn gangan ló yẹ kí àwọn èèyàn máa béèrè, ìyẹn gangan ló yẹ káwọn dẹ́ǹsì máa wádìí pé kí ló trigger Lizzy tó fi lọ to that extent láti wá fún Bíọ́lá tó bẹ̀ yẹn. Ó dẹ̀ tún sì ń jẹ́ kó yé wa wípé òun ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, òun ò tiẹ̀ tí ì dé. Now mo advice Bíọ́lá lórí fídíò tí mo ṣe lánàá pé kó tètè lọ yọ fídíò yẹn. Èmi advice ẹ̀, gbogbo ẹni tó bá ní kó o má yọ, abánidá wọn kò ní bẹ́ẹ̀ débẹ̀. Kó o dẹ̀ tètè mọ bó o ṣe máa bẹ Lizzy, torí pé kí ni, o ò lè bá Lizzy forí gbárí. Ẹni tó bá ju ni lọ, ó lè ju ni nù sínú igbó. Gẹ́gẹ́ bí advice tí mo fún Bíọ́lá, ẹ ń bá ní kó má yọ fídíò yẹn o, wọ́n fẹ́ bà tiẹ̀ jẹ́ ni o, wọ́n ń tàn ẹ́ ní o, wọn ò ní bẹ́ẹ̀ fèsì ogun tí Lizzy fẹ́ gbé kó ẹ o. Àwọn máa wà nulẹ̀ títí wọn, wọ́n máa jàmàlà tètè tètè wédú, wọ́n máa sọ fún wọn pé má dá lóhùn, kò lè ṣe nǹkan kan. Ìwọ dẹ̀ ló máa mọ ibi tí bullet ti ń bà ẹ́, ìwọ ló máa mọ ibi tí àwọn ọ̀rọ̀ kò bá kùn gbé tó tún máa hit ẹ. Má listen sí wọn o. Èmi rò pé Portable máa jáde, Portable Arijan, èmi rò pé ó máa jáde, ó máa wá pẹ̀tù sí ìjà tó ń lọ lórí social media. Portable ṣòro wípé kò sáwọn ẹlòmíín náà tọ́jọ́kùnrin tó lè máa bú Lizzy ni, tó lè máa bú Ìyábọ̀ ni, tó lè máa bú Bíọ́lá Adébáyọ̀ ni, tó lè máa bú everybody wọn. Àwọn ọkùnrin náà pọ̀ tó mè búbù, but ọkùnrin gbọ́dọ̀ ṣiṣẹ́ ọkùnrin. Tóbìnrin bá ń hùwà obìnrin, gẹ́gẹ́ bá ṣe mọ̀ wípé ó ti wà látayébáyé, látayé àwọn ìyá wa, tó bá ń bára wọn jà, ìjà bó o bá o pa, bó o bá o bù lẹ́sẹ̀ ni. Òun ló ṣe máa ń ṣẹlẹ̀ nínú ilé olórogún, tó yẹ pé tórogún méjì bá ń jà, Bíi kan fọmọ wọn dí, bíi kan fara wọn dí, bíi kan wọ́n á ti ba nǹkan jẹ́ jìnnà kan tó realize pé, ah, ohun táwọn ṣe yìí ò dẹ̀ da o. Wọ́n á ti ba nǹkan jẹ́ jìnnà. Òun náà yẹ sọ pé ìwọ tó bá lágbára ìyàwó méjì, má try ẹ̀, torí ìyàwó kan ṣo, ohun tó ń fojú èèyàn rè, how much more méjì? Òkè nísìnyí wọn ò ń ṣorogún nìyẹn o, wọn kò ń ṣe ọkọ kan náà ló fẹ́ wọn o, kò ń ṣe ọkọ kan náà ló fẹ́ wọn o. Ẹ wo orú ìjà tó ń jà, tó bá dé pọ̀ kọ̀ọ̀kan náà ló wà lọ fẹ́ wọn kọ́, kí lè expect pé wọ́n máa ṣẹlẹ̀ nínú ilé yẹn pẹ̀lú ọkọ yẹn? Òun ló yẹ jẹ́ pé a gbọ́dọ̀ máa ṣe bí obìnrin. Táwọn obìnrin bá ṣe bí obìnrin, káwọn ọkùnrin náà ká dẹ̀ ṣe bí ọkùnrin. Àwọn ló yẹ ká máa pẹ̀tù sí wọn láàrin, ká máa mọ bíjà yẹn ṣe fẹ́ parí, kò ṣe ká tó máa dákun. Portable, èyí tó ṣe yìí, èmi ò fọwọ́ sí o. Arijan, èyí tó ṣe yìí, èmi ò fọwọ́ sí o. And látìgbà tí mo dẹ̀ ti mọ̀ ẹ́, iṣẹ́ ti pawápọ̀ rè. Tó bá rántí ní Ìkòròdú, I see you as a gentleman and see you as a gentle guy. Àmì ò believe pé o lè wá jáde báyìí kò máa wá nú. Èmi o, a lè ráwọn ẹlòmíì kókó sọ pé nǹkan tó ṣe dá o, but to me o, to me, no, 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 mi ò support ẹ, mi ò support ẹ. Lóòótọ́, bí Lizzy ṣe wá fún Bíọ́lá yẹn, ó pọ̀ jù. Èmi náà sọ, mo ní, "Àǹtí Lizzy, eléyìí ti pọ̀ jù, eléyìí ti pọ̀ jù. Ẹ bá má wà fún Bíọ́lá tó yìí. Bíọ́lá ò lẹ́mìí yín, kò lè gbéná wojú yín. Ó kéré, ọmọ tó kéré ni, ó bì ló o. Ká nírú àwọn Ìyábọ̀ Òjó yẹn, ẹ̀hẹ́n, ẹ lè wá fún Ìyábọ̀ Òjó as many as I don't care, but bí yà gẹ́gẹ́ bí mo ṣe sọ now, gbogbo yẹn lólùfẹ́ mi, gbogbo yẹn lólùfẹ́ ìkànnì, mo tún bẹ̀ yín lẹ́ẹ̀kan sí, ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi share fídíò yìí kó go viral, ẹ bá mi share fídíò yìí, kẹ́ bá mi tag Lizzy Anjorin, kẹ́ ẹ bá mi tag Portable náà, káwọn méjèèjì gbọ́ nǹkan tí ó jọ ń ṣẹlẹ̀ síra wọn. Mo ẹ̀ṣẹ̀ release fídíò kan tí Lizzy wá fún Portable, tí Portable náà fún lésì padà. Mi ò tún wá believe pé Portable tún wá lè wá go extra length. Mi ò believe pé Portable lè go extra length báyìí láti tún wọ studio fún Lizzy Anjorin. Ok, Lizzy ti jáde, ó bú Portable, Portable náà ti bú padà. Ọ̀gá ẹni mo jẹ́, o ò lè fi mí ta yín, o ò lè fi mí ṣe kinní kan. Wàláì, mo rò pé bóyá ọ̀rọ̀ yẹn máa dá down síbẹ̀ nìyẹn o. Mo rò pé ọ̀rọ̀ yẹn máa die down síbẹ̀ nìyẹn. Àdẹ̀fí mo tún ṣe wá rí fídíò ibi tí Portable tó ti wá tún wọlé studio fún Lizzy. Àkílódé? Kékeré ni mo kàn play fún yín lẹ́ẹ̀kan yẹn o. Ẹ wá gbọ́ full ẹ̀ báyìí, ẹ wá gbọ́ full album tí Portable tó ṣe fún Lizzy Anjorin. Ẹ máa listen, ẹ bá mi share fídíò yìí, kẹ́lẹ́ bá mi subscribe sílẹ̀ Ẹlẹ́ Global TV. Ẹ máa ká lọ.
Gbogbo abiyamọ ayé.
Beginning ẹ̀ nìyí o.
Ẹ ṣàmì àdúrà yìí o. Ẹ ò ní bí wèrè lọ́mọ o. Ọmọ yìí ò ní ya wèrè.
Ta ni wèrè? Ta ni wèrè báyìí?
Àmín o.
Eish.
Ìyá ọmọ yìí dà ọmọ wo? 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 Wọ́n ní Lizzy lórúkọ ẹ̀. Wèrè ló ń jẹ́ bẹ́ẹ̀. Ó mà ti wọjà. Ó ti ń bugi jẹ. Kò sẹ́ni tí ó lè bù. Ó máa ń parọ́ mọ́ wọn. A máa búya oníyà. Abú bàbá ń bàbá. Ọmọ tí ò ní tìjú. Lizzy, Lizzy, Lizzy. Lizzy, Lizzy olè. Ìyá Lizzy yìí dà. Ìyá Lizzy yìí dà. Ọmọ àbí ìpàbẹ́. Ìyá wèrè yìí dà. Wọ́n ló ń ló pa bàbá ẹ̀. Wọ́n ló ń ló pa ìyá ẹ̀. Ọmọ ìrankíran. Kò sọ̀rọ̀ tí ó lè sọ. Ó lẹ́nìkan ò lẹ́yìn. Ṣé wọ́n gangan lẹ́yìn? Fọmọ ẹ̀wọ̀n wà kárí. Lizzy bàbá rẹ̀ dà. Ìyá ẹ̀wọ̀n wà kárí. Tó lọ́ búya oníyà. Lizzy, Lizzy, Lizzy. Ọmọ àbí ìpàbẹ́. Ẹ má sọmọ Lizzy. Ẹ má sọmọ Lizzy. Ó lè ìdúmọ̀tà. Góòlù ló jí níbẹ̀. Ni wọ́n bá mú un lólè. Lizzy, Lizzy, Lizzy. Ó máa.
Yà, ṣé gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ṣé ẹ ti gbọ́ orin tí Portable kọ? Ṣé ẹ ti gbọ́ àrokò tí Portable pa fún Lizzy? Ẹ wá sọ fún mi. Nínú fídíò tí mo ṣe kọjá, nínú fídíò tí mo ṣe kọjá, a gbọ́ tí Portable sọ wípé ọ̀gá lòun jẹ́ fún Lizzy. A gbọ́ tí Portable sọ wípé ojú òun náà ṣe mú Lizzy dé. A gbọ́ tí Portable sọ wípé òun ti dọ̀gá, òun ti ń produce nígbà tí Lizzy máa dé. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, ṣé Portable wá wọ̀ tiẹ̀ láti wá lọ wọ studio fún Lizzy torí kíni? Nítorí kíni? Kí la gbé, kí la ń jù? Kí la gbé, kí la jù, for God's sake? Ẹ́ kí ọ̀gá máa wọ studio lọ fún ọmọọṣẹ́, ẹ́ kọ́gà máa lọ sí studio lọ fún ọmọọṣẹ́, ṣó make sense? Ṣó make sense ṣá? Ẹ́ ṣó make sense? Lọ́dọ̀ ti tèmi, kò wá òkè tó, kò wá òkè tó. Ó yẹ kọ́gà dúró sá ayé ọ̀gá. Ṣe ti wá rí rísìtì mo yẹ sọ wípé ó yẹ káwọ ọkùnrin ká máa ṣe bí ọkùnrin, ká má máa ṣe bí obìnrin? Obìnrin ló ń ṣe bí Portable ṣe ń ṣe yìí náà. Ṣé ká lè sọ pé Portable náà ó mọ̀rọ̀ sọ, ó lè sọ̀rọ̀? Kò sí nǹkan tí Lizzy fẹ́ sọ tèmi náà lè sọ. No, no. Tóbìnrin bá ń ṣe bí obìnrin, kò yẹ kọkùnrin náà máa ṣe bí obìnrin. Ó yẹ káwọn ọkùnrin ká dúró sáyé ara wa. Olùparí ìjà ló yẹ ká máa jẹ́, settlement ló yẹ ká máa jẹ́. Kò yẹ ká tún máa tún dákún ìjà tó ń ṣẹlẹ̀, kò yẹ ká máa dákún àtọ́ àtọ́làtọ́. Ẹ jọ, gbogbo ẹ̀yin àgbàgbọ́ òṣèré, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ, ọ̀rọ̀ yóò lẹ́yìn o, ọ̀rọ̀ yóò lẹ́yìn o, ọ̀rọ̀ yóò lẹ́yìn o. Tẹ́ ẹ bá tètè dìde kẹ́ ẹ dá sọ́rọ̀ yìí, tẹ́ ẹ bá tètè dìde kẹ́ ẹ wá wọ̀rọ̀ kọ̀ kẹ́ ẹ fi ṣàdá, ọ̀rọ̀ yóò lẹ́yìn o, ọ̀rọ̀ yóò lẹ́yìn o. Mo dẹ̀ gbàládùá pé a ò ní fojú sunkún ẹnì kankan o. Kò dẹ̀ sẹ́ni tó máa wálẹ̀ nínú gbogbo wa, àtọkùnrin wa, àtobìnrin wa, àtọmọdé, àtàgbàlagbà, àtàwọn ọ̀gá, àtàwọn tá à ń bọ̀ lẹ́yìn yín, àtàwọn tó ń bọ̀ lẹ́yìn wa, ẹnì kankan ò ní wálẹ̀ nínú gbogbo wa. Ẹ ò dẹ̀ ní fojú sunkún ẹnì kankan lágbára ọba mi Èdùmàrè. Ẹ wá nǹkan ṣe sí o, ẹ wá nǹkan ṣe sí o, kọ́rọ̀ yìí má lọ lẹ́yìn o. Ẹ wá nǹkan ṣe sí o, torí mi ò expect pé Portable tún lè jáde in this form. Èmi rò pé nígbà tí ó ti fún Lizzy, tó ti fún Lizzy ní èsì èbú tí Lizzy bú, èmi rò pé ọ̀rọ̀ yẹn ti die down síbẹ̀ ni o. Èmi ò mọ̀ pé Portable tún sì ní energy àti lọ wọ studio láti máa tún fi kọrin bú Lizzy láláì ṣobìnrin. You are not a woman, man. Please stop it, man. Gbẹ̀yìn olólùfẹ́ mẹ́jọ, ẹ bá mi share fídíò yìí, kẹ́ bá mi subscribe sílẹ̀ ilé Global TV. Ẹ fi ọkàn yín hàn lábẹ́ comment section. Ṣé mo wí rí? Kíkí lẹ́yìn rí sí? Ẹ̀yin náà ẹ fi ọkàn yín hàn. Wọ́n tún ń padà bọ̀. Ire o.